Dáná morogo. Àwọn akọrin wọ́n sì ń kámẹ́rà orin wa. Yé kò ní dá fébò tó ṣe kó ṣe. Bébò bá kúre kò ní sùn re. Ẹ sàmí eléri ibú èbó yìí ní ń báyé jẹ́ bàbá o. Èbó ni òjá máa délé bọ̀sọ́ lọ́mọge. Bàbá tí rówó ló ń rọ́bà bónírin mọ́ wo gbogbo. Wá sì fẹ́rí méjèèjì kóra wọn. Àwọn ọkùnrin àwọ̀ wa mọ̀ rànjú. Ànímọ̀ pẹ́kọ́ tó ti lọ́nà tuntun yé. Àní kọ́lọ́ ń sánú èèyàn ni. Gbogbo yẹ̀ wo oṣù yìí náà lẹ́ ní chánsì kan. Lájí Fáṣọlá ti tún ṣòfin tuntun. Ó ní tó bá di January 27, wọ́n gbọ́dọ̀ kókó ṣé wọlé yìí mọ́. Ká padà sí kọ́mú aláàpọ̀ àtijọ́ sí. Ìsìnláwà mọ̀yàn tó wà pàǹgbòrò. Èyí gbogbo wèrè tó ń fi rọ́bà gbé dúró. Bàbá sọ lọ́rùn, ó tún bù jẹ òye. Ó ti tẹ́ dápẹ́ mọ́rí kọ́ọ̀dù nípa. Ọlọ́ńdàkùn sánú èèyàn ni. Sọ irú eléyìí. Irúṣẹ́ àfíìdì yìí bẹ́ẹ̀ bá fẹ́ jẹ́ iṣẹ́ rẹ̀ ò ṣe jẹ́ wíkẹ́ndì rárá. Ìrọ̀lẹ́ ẹjọ́ Àlàmísì FBC. Ìgbà wo làwọn òkú tó ti kú wálé? Àmọ́ tó bá fẹ́ jẹ́ ògidì gbòǹkan ló ń bó. Ìwọ lè máa fojú dúrọ́gbà ọmọdé kọ́ dábí oko tán kọ́ sọ́ra ẹ̀dí Ronaldo mọ́ lọ́wọ́. Láti ní tí ọgbọ́n wà lẹ́kùn kó tó dé. Bó ṣe gbà yí tó bá wá ń ṣe fàájì fún òun ni o. Tòṣó kó ní kárọ̀tì nǹkan jẹ. Ríngìtònù àìlọ́mọ wúrà ní amúwá pé o, àánú ẹ ló ṣe mí o.